Hello and good evening. Here's the national news on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Toby Owaje. First, the headlines. Tinubu declared winner of APC presidential primary. NNPC opposes Dangote refinery suit in court, warns against monopoly control of the fuel market. Makinde approves compensation for Ojoo Akinyele Road expansion victims. Army warns public over fake social media accounts impersonating top generals. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu has emerged as the winner of the All Progressives Congress APC presidential primary election ahead of the 2027 general election, securing a sweeping victory of the party's nationwide direct primary conducted yesterday. Tinubu was officially declared the winner today after the completion and collation of results from the exercise held across the country's 8,809 wards in all 774 local government areas. The president's only challenger in the contest was APC chieftain and businessman Stanley Osifo from Edo State, who also participated in the primary election. The outcome further strengthens Tinubu's position within the ruling party as he prepares to seek a second term in office under the APC platform in the 2027 presidential election. The Nigerian National Petroleum Company, NNPC Limited, has opposed the lawsuit filed by Dangote Petroleum Refinery challenging the issuance of fuel import license to marketers, warning that restricting imports could expose Nigeria to supply disruption and monopoly control. It was reported that NNPC told the Federal High Court in Lagos that granting Dangote Refinery's request to void and restrict import permits could threaten the country's energy security and destabilize fuel supply nationwide. In the court document, the National Oil Company argued that such a move could expose Nigeria to supply disruption, price instability, and risk to national emergency security. The legal dispute centers on import license issued or renewed by the Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority to fuel marketers and NNPC. The Oyo State government has commenced the payment of compensation to property owners affected by the ongoing expansion and asphaltic reconstruction of Ojoo Akinyele Road, reaffirming its commitment to infrastructural development and fairness to residents impacted by the project. The Commissioner for Lands, Housing and Urban Development, Honorable Williams Akinfunmilayo, disclosed this today during an interactive session and payment of the compensation to claimants whose properties were affected by the expansion of the asphaltic reconstruction and rehabilitation of the Ojoo Interchange, IITA, Moniya Junction, Akinyele Interchange, with spurs to the new Oyo Expressway. He added that the ongoing road expansion in the area upon completion will in great measure boost agribusiness and open doors of opportunities to the people with the siting of the inland dry port, railway station, new town and construction of the circular road, which will further enhance the economic growth of the southwest region as investors can clear their goods at the dry port with ease.
The Oyo State Muslim Pilgrims Welfare Board has intensified preparation to ensure that pilgrims from the state perform their major Hajj rites successfully through the inspection of facilities allocated to the state in Arafat and Mina by the National Hajj Commission of Nigeria, NAHCON. Facilities inspected by officials of the board, led by its secretary, Mr. Kamorudin Fasashi, included tents, beds, toilets, security apparatus, and other essential amenities. Speaking shortly after the inspection tour on Thursday in Mina on behalf of the chairman of the board, Sheikh Abdul Wahab Atere JP, the secretary of the board, Mr. Kamorudin Fasashi, revealed that an advanced team will be deployed to each location to put necessary arrangements in place before the arrival of the pilgrims. He also disclosed that the pilgrims from the state were getting set for the spiritual rite, which will commence on Monday, May 25, 2026, adding that pilgrims will depart for Makkah from Mina today and proceed to Arafat tomorrow. The Kwara State Police Command has confirmed the killing of three worshippers and abduction of 15 others following a deadly attack by armed assailants at a prayer ground in Ekiti Local Government Area of the state. It was gathered that the attack occurred yesterday night at Orioke Ajayi, located on the outskirts of Ikiran village in the Ikerin Ajuba axis of the local government area, throwing surrounding communities into panic. Confirming the incident in a statement issued today by Ilorin by the spokesperson of Kwara State Police Command, Adetoun Ejire Adeyemi, the Commissioner of Police Adekimi Ojo described the attack as gruesome and condemnable. According to the commissioner, operatives attached to the Ekiti division were immediately mobilized to the scene after the distress report was received. He further assured residents of Ekiti Local Government Area and the wider Kwara community that security operatives had intensified bush combing and intelligence gathering across the area. The Nigerian Army has warned members of the public against fraudulent social media accounts impersonating senior military officers on online platforms, particularly Facebook. In a statement issued today via its official X handle, the army said fraudsters had created fake accounts impersonating the Deputy Chief of Standards and Evaluation Army, Major General Uchasa, while using Chief of Policy and Plans Army, Major General Bamidele Alabi's photograph. According to the army, the accounts were created with the intention of deceiving and defrauding unsuspecting members of the public through false representation and authorized online engagement. The army advised the public to disregard any communication, friend request, financial solicitation, and unofficial engagements originating from the accounts. And that's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu has emerged as the winner of the All Progressives Congress APC presidential primary election ahead of the 2027 general election, securing a sweeping victory in the party's nationwide direct primary conducted today. The Nigerian National Petroleum Company NNPC Limited has opposed the lawsuit filed by Dangote Petroleum Refinery challenging its issuance of fuel import licenses to marketers, warning that restricting imports could expose Nigeria to supply disruption and monopoly control. The Oyo State government has commenced the payment of compensation to property owners affected by the ongoing expansion and asphaltic reconstruction of the Ojo Akinyele Road, reaffirming its commitment to infrastructural development and fairness to residents impacted by the project. The Nigerian Army has warned members of the public against fraudulent social media accounts impersonating senior military officers on online platforms, particularly Facebook. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Like our Facebook page at Wells Radio 893 FM fan page. Listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness account. I am Toby Waji. Thank you for listening and God bless you.
Kànga wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? Wells Radio 89.3 FM, kànga agbẹ́magbẹ́.
Ẹ káalẹ́ o. Wọ̀nyí ni àkójọpọ̀ ìròyìn ilé wa tún dé sétìgbọ̀yìn lálẹ́ tòní láti ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM, eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, ńlẹ̀ Ìbàdàn. Adédàmọ́lá Olóyèdè lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Tinubu ni ẹ ti kéde gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC. Iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ Nàìjíríà ní ẹ ti ta ko ilé ẹjọ́ kan tí iléeṣẹ́ ibu ìfọpo Dangote pè nílé ẹjọ́, nígbà tí ẹ̀sìn lago ìkìlọ̀ ta ko mímọ́ jẹ gàba ilé tí wọ́n fi ń gbìyànjú àti gbé ìgbésẹ̀ rẹ̀ lórí ọjà epo. Gómìnà Mákindé bọwọ́ lu owó gbàmọ́bínú fáwọn tí wọ́n fi ń faragbá nínú àwọn iṣẹ́ àkànṣe kan tán ṣe lójú ọ̀nà Ọjọ́ sí Akínyẹlé. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí ti láago ìkìlọ̀ sí tí àwọn èèyàn tí wọ́n pé wọ́n ní à ń lo ojú òpó ayélujára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà lọ́nà ayédèrú. Àwọn kókó ìròyìn ọ̀hún náà rèé, ẹ jẹ́ á gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti jáwé olúborí nínú ipò abẹ́nú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) eléyìí tí wọ́n ṣe ṣáájú ètò ìdìbò gbogbogbò tọdún 2027, nígbà tó sì láǹfààní àti gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ ọ̀hún níbi tí wọ́n ti ṣe ètò ìfigagbága ọ̀hún lánàá òde yìí. Ààrẹ Tinubu ní wọ́n pé wọ́n ní wọ́n kéde gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí lẹ́yìn tí wọ́n pé wọ́n ṣe àkójọ àti àtòjọ gbogbo tó ní ṣe pẹ̀lú èsì ìbò eléyìí tí wọ́n pé wọ́n ṣe ní gbogbo wọ́ọ̀dù tí ń bẹ lórílẹ̀‐èdè yìí jákèjádò gbogbo àwọn ìjọba ìbílẹ̀ ta ní. Ààrẹ ní pé ó ní ẹnìkan ṣoṣo eléyìí tó pé tó takò nínú ètò ìdìbò ọ̀hún, eléyìí tá a sì ti rí nínú àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC àti òǹṣòwò kan Stanley Osifo láti ìpínlẹ̀ Edo, ẹni tí wọ́n pé ó kópa nínú ètò ìdìbò abẹ́nú náà. Èsì àbájáde tó ní ṣe pẹ̀lú ìdìbò abẹ́nú náà òun ló ṣe àgbékalẹ̀ ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ẹni tó dúró tó sì láǹfààní àti gba tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ òṣèlú tó ń ṣe ìdarí lọ́wọ́ yìí bí ó ṣe ń gbáradì láti du ipò fún sáà kejì lọ́fíìsì lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní ètò ìdìbò sí ipò ààrẹ lọ́dún 2027.
Iléeṣẹ́ ẹbu epo ilẹ̀ Nàìjíríà NNPCL ní àti tako ẹjọ́ kan tí iléeṣẹ́ ẹbu ìfọpo Dangote eléyìí tí wọ́n fi hàn pé nípa ìtakùn kan tó ní ṣe pẹ̀lú fífi ìwé àṣẹ sílẹ̀ fáwọn tí wọ́n ń gbépo wọlé fáwọn alágbàtà, nígbà tí wọ́n ń lago ìkìlọ̀ lórí àwọn ìgbésẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú ìgbìyànjú láti jẹ gàba lórí ọ̀rọ̀ epo ọ̀hún. Wọ́n pe ìròyìn fi jáde pé iléeṣẹ́ epo ilẹ̀ Nàìjíríà NNPCL náà ṣàlàyé fún ilé ẹjọ́ gíga tí ṣe tìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Èkó eléyìí tí wọ́n pe wọ́n ní à ń ṣe pé gbígbé àṣẹ tàbí títẹ àtẹ̀lé lórí ẹjọ́ tí Dangote pè òní pé ó ṣeé ṣe kó dúnkokò sí agbọn ètò ọrọ̀ agbára orílẹ̀-èdè Nàìjíríà àti èyí tó lè ṣe àkóbá fún ọ̀rọ̀ ìpèsè epo jákèjádò orílẹ̀-èdè yìí. Nínú àwọn àkọọ́lẹ̀ tí ilé ẹjọ́ wọ́n pe iléeṣẹ́ epo ilẹ̀ yìí òun ló sọ̀rọ̀ tán sì jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ yìí òun ni pé ó lè ṣí ojú orílẹ̀-èdè Nàìjíríà tàbí fẹ̀dí rẹ̀ síta eléyìí tó lè mú kí àkóbá wà nínú ìpèsè owó epo àti àwọn ewu tó rọ̀ mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹjọ́ ọ̀hún ni pé ó dúró lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwé àṣẹ àti képo wọlé eléyìí tí wọ́n pé ó wà àtàwọn eléyìí tí wọ́n tún àgbéjáde rẹ̀ látọwọ́ àwọn àjọ NMDPRA fáwọn alágbàtà epo àti iléeṣẹ́ epo rọ̀bì ilẹ̀ Nàìjíríà NNPC. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ ìjọba ìpínlẹ̀ yìí òní wọ́n ti bẹ̀rẹ̀ sísanwó gbàmọ́bínú fáwọn tó ní dúkìá níbi tí ọ̀rọ̀ kàn níbi tí wọ́n ti ṣe ìfẹ́ ojú ọ̀nà kan eléyìí tí wọ́n pe wọ́n ní ṣe àtúnṣe sí ojú ọ̀nà Ọjọ́ sí Akínyẹlé, nígbà tí wọ́n sì ń fi ìdí ìfarajìn àwọn ìdàgbàsókè nǹkan amáyédẹrùn múlẹ̀ tó fi mọ́ ṣíṣe ohun tó tọ́ àti eléyìí tó yẹ fáwọn tí wọ́n faragbá nínú iṣẹ́ àkànṣe ọ̀hún. Kọmíṣánná fọ́rọ̀ ilẹ̀ ilégbèé àti ìdàgbàsókè ìgbèríko Ọ̀nàrẹ́bù Williams Akínfúnmiláyọ̀ òun ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí lásìkò ìjíròrò àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú sísanwó gbà mọ́ bínú fáwọn tí wọ́n fẹ́ gba owó ọ̀hún eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn tí dúkìá wọn faragbá nínú ìṣẹ̀lẹ̀ fífẹ̀ ojú ọ̀nà àti àtúnṣe ojú ọ̀nà olóbìrèpo ti Ọjọ́ ti IIT wọ Mọ́níyà tó fi máa Akínyẹlé ní ojú ọ̀nà mọ́sọ̀ọ̀sẹ̀ ti Ọ̀yọ́ tuntun. Ó ṣe àfikún rẹ̀ wípé àwọn ìfẹ́ lójú ojú ọ̀nà náà láwọn agbègbè yìí ni pé yóò ṣeé ṣe kó mú kí àǹfààní púpọ̀ ó sodo sí àgbọn ètò ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí ó sì tún ṣí ojú ààyè síta fáwọn tí wọ́n bá tún ní àǹfààní àìmí láti ṣe àmúlò àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ibi tí wọ́n lè máa kẹ́rù sí tó fi mọ́ ilé iṣẹ́ ọkọ̀ ojú irin àti àwọn ìlú míì tó fi mọ́ ojú ọ̀nà olóbìrèpo ti ilẹ̀ Ìbàdàn yan Circular Road eléyìí tí wọ́n fi ń ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́wọ́ lásìkò yìí. Ìgbìmọ̀ tó wà fún rírìn àjò lọ ṣe àwọn iṣẹ́ hajj ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ní wọ́n ti tẹ̀ ọwọ́ wájú pẹ̀lú ètò ìgbáradì àti àwọn ìgbérasílẹ̀ láti rí wípé gbogbo àwọn arìnrìn-àjò wọn láti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ni wọ́n ṣe ètò ìrìnàjò hajj wọn pẹ̀lú àṣeyọrí nípa bí wọ́n ti ṣàbẹ̀wò sáwọn ibùdó eléyìí tí wọ́n pé wọ́n ti yà sọ́tọ̀ fáwọn èèyàn ní ìpínlẹ̀ yìí nílùú Arafat àti Mina ní Mina eléyìí tí wọ́n pè wọ́n ní wá látọ̀dọ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ìrìnàjò alálàájì nílẹ̀ Nàìjíríà ìyẹn NAHCON. Wọ́n pe àwọn ibi tí wọ́n ṣe àbẹ̀wò tó ń ti àmójútó sí látọwọ́ ìgbìmọ̀ náà ló wá látọwọ́ bí ẹni tí ṣe akọ̀wé ẹgbẹ́ náà Ọ̀gbẹ́ni Kamorudeen Fasasi eléyìí tí wọ́n ṣe àbẹ̀wò tó sì léwájú wọn lọ sí àwọn ibùdó ibi tí wọ́n ó ti máa sùn, ilé àwọn ìgbọ̀nsẹ̀ tó fi mọ́ àwọn nǹkan ètò ààbò tí wọ́n ti ṣètò àti àwọn nǹkan míì tí ó mú kí ìgbáyégbádùn rọ̀ wọ́n lọ́rùn láwọn agbègbè eléyìí tí wọ́n wà náà. Nígbà tó ń sọ̀rọ̀ ní ṣókí lẹ́yìn tí wọ́n ṣe àbẹ̀wò wọn lọ́jọ́ Ọjọ́bọ̀ Thursday lórúkọ alága ìgbìmọ̀ tọ́rọ̀ kàn àyùn Sheikh Abdulwahab Atẹ́rẹ́ JP, wọ́n pe akọ̀wé fún ìgbìmọ̀ ọ̀hún Ọ̀gbẹ́ni Kamorudeen Fasasi òun ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ wípé àwọn ikọ̀ tó lọ ṣáájú òun ni wọ́n taari láti lọ rèé ṣe àbẹ̀wò sáwọn ibi tó tọ́ àti ibi tó yẹ kó tó di pé àwọn arìnrìn-àjò ọ̀hún wọ́n mọ̀ gúnlẹ̀ sí ilẹ̀ ọ̀hún. Bákan náà ló jẹ́ kó dìímọ̀ pé àwọn arìnrìn-àjò lọ ṣe iṣẹ́ àjì yìí láti ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ni pé wọ́n ń gbáradì láti lọ rèé ṣe ohun tó tọ́ àti ilé ètò yẹ ilé tí ìrìn àjò wọn sì bẹ̀rẹ̀ lọ́jọ́ ajé ọjọ́ Monday ọjọ́ 25 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Nígbà tó ń ṣe àfikún rẹ̀ ó pé àwọn arìnrìn-àjò náà òun ni wọ́n mọ̀ kú ní Maka lọ sí Mina lónìí òde yìí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti tẹ̀wọ́ wájú lọ sí Arafat èèyàn lọ́la òde yìí. Ilé.
Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ti fìdí ìpànìyàn bíi mẹ́ta tó jẹ́ olùjọ́sìn múlẹ̀ tó fi mọ́ jíjí àwọn èèyàn bíi 15 mìíràn gbé lẹ́yìn ìkọlù alágbára kan èyí tí wọ́n pe wáyé látọwọ́ àwọn agbésùmọ̀mí ní ibi ìgbàdúrà kan ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ náà. Wọ́n pé wọ́n ṣe àkójọpọ̀ rẹ̀ pé ìkọlù náà ló wáyé ní nǹkan alẹ́ àná ní orí òkè Àjàyè eléyìí tó ń bẹ ní ẹnu ìta ìlú Ìkìràn eléyìí tí ń bẹ ní ẹnu ibodè eléyìí tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ní wọ́n ti fi gbogbo àwọn èèyàn ní agbègbè ọ̀hún sínú ìpayín kèké lásìkò yìí. Nígbà tó ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nú àtẹ̀jáde tí wọ́n síta lónìí nílùú Ìlọrin láti rìn tí ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Adétóhùn Èjìrẹ́ Adéyẹmí, ọjà kò dín pé kọmíṣánná ọlọ́pàá Adékìmí Òjó òun ló ṣàkàwé ìkọlù náà gẹ́gẹ́ bí ohun tí kò tọ́ tí kò sì bójúmu rárá. Gẹ́gẹ́ bí kọmíṣánná ṣe sọ wọ́n pé àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n bẹ lágbọ́n ibi tọ́rọ̀ náà ti ṣẹlẹ̀ ní pé wọ́n tara ṣàṣà lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti gbé ṣẹlẹ̀ eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n pè wọ́n ní ìpè ìjayà tí kálukú sì ta mọ́ra, tí wọ́n sì jẹ́ kó dìímọ̀ pẹ̀lú ìdánilójú fáwọn èèyàn tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ ọ̀hún àti gbogbo ìpínlẹ̀ Kwara lápapọ̀ pé ẹ̀ṣọ́ ààbò ní wọ́n pé wọ́n láǹfààní àti gbìyànjú láti rí i pé wọ́n wọnú igbó láti rí i pé wọ́n ṣe iṣẹ́ tó tọ́ àti tó yẹ lórí dídòlà àwọn èèyàn wọ̀nyí. Iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ti laago ìkìlọ̀ sétí àwọn aráàlú lórí ṣímọ̀ ṣe àwọn nǹkan tí kò tọ́, ìyàn ní lílo ojú òpó ayélujára eléyìí tó jẹ́ ayédèrú láti máa fi díbọ́n ṣe bí àwọn ọ̀gá ológun lórí àwọn ojú òpó ayélujára, pàápàá jùlọ lórí ẹ̀rọ ti Facebook. Nínú àtẹ̀jáde tí wọ́n síta lónìí lójú òpó ayélujára X rẹ̀, iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ yìí ṣàlàyé pé àwọn gbájúẹ̀ àwọn alọ́kólóhùn kígbe lórí ẹ̀rọ ayélujára wọ́n ní pé wọ́n ti ṣe ẹ̀dà àwọn ayédèrú àwọn ọkọ̀ tó jẹ́ ti ọ̀kan náà àwọn ọ̀gá àgbà iléeṣẹ́ náà, ìyẹn ọ̀gágun Ustaha, eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n sì ń jẹ́ kó dì mọ̀ nígbà tí wọ́n pé wọ́n ń ṣe àmúlò àwọn nǹkan míì eléyìí tá a tún rí tẹnìkan tí ṣe ọ̀gágun Bámidélé Àlàbí tí ń lo àwòrán rẹ̀ lójú òpó ayélujára. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọmọ ológun ti ṣe sọ, àwọn ojú òpó wọ̀nyí ó ní wọ́n pé wọ́n ṣe ìdásílẹ̀ rẹ̀ láti mọ̀ọ́mọ̀ fi tàn àti láti gbá àwọn èèyàn eléyìí tí wọ́n pé wọ́n ní wọn kò fura nípasẹ̀ mímọ̀ ṣe ètò ìdìbọn gẹ́gẹ́ bí àwọn ọ̀gá lọ́gàá lẹ́nu iléeṣẹ́ ológun ilẹ̀ yìí. Iléeṣẹ́ ológun ló ti wá rọ àwọn aráàlú láti má ṣe máa kọbi ara sírú àwọn ìbáraẹnisọ̀rọ̀ tàbí mímọ́ fi ìbánidọ́rẹ̀ẹ́ ránṣẹ́ àbí n tó ní ṣe pẹ̀lú gbígbìyànjú àti tọrọ owó lórí àwọn ojú òpó ayélujára eléyìí tí wọ́n ṣàkàwé gẹ́gẹ́ bí ayédèrú wọ̀nyí. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní kò ní ju báyìí lọ, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn ọ̀hún láti mú àfọyín pé ààrẹ Bọ́lá Tinubu òní àpé ó ti jáwé olúborí nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC eléyìí tí wọ́n ní a ṣe ṣáájú ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Bákan náà la mú àfọyín pé iléeṣẹ́ epo lẹ́wà Nàìjíríà NNPCL ní ti tako ẹjọ́ kan eléyìí tí iléeṣẹ́ epo ìfọpo Dangote pè tako àwọn tí wọ́n pé wọ́n ní wọ́n fún ní àṣẹ, pàápàá jùlọ àwọn alágbàtà epo láti máa kó epo wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà la mú àfọyín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ló ti bẹ̀rẹ̀ sísan owó gbàmọ́bínú fáwọn tí wọ́n jẹ́ onídùkìá eléyìí tọ́rọ̀ iṣẹ́ àkànṣe tí wọ́n ṣe lójú ọ̀nà Ọjọ́ sí Akínyẹlé kan tí àwọn iléègbé tàbí àwọn nǹkan dúkìá wọn tó faragbá nínú àtúnṣe àti àyípadà bẹ́ẹ̀. Bákan náà làwọn afọyín pé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti láago ìkìlọ̀ sétí àwọn aráàlú lórí àwọn ojú òpó ayélujára eléyìí tó jẹ́ ayédèrú tí wọ́n fi ń ṣàmúlò tí wọ́n sì ń díbọ́n gẹ́gẹ́ bí àwọn ọ̀gá àgbà lẹ́nu iléeṣẹ́ ọ̀hún, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára ti Facebook. Èyí lópin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní. Àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọ̀hún ló wà látọwọ́ Kúnlé Olówù. Ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ aláwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @wells0893, nígbà tẹ́lẹ̀ fẹ́ràn tẹ́ ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @wells0893FM fanpage. Bákan náà lẹ lè gbọ́ wa sọ́wọ́ iwájú sí i lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wellsradio893.com. Bákan náà lẹ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ lójú òpó ojú WhatsApp sí yàrá ìkóròyìnjọ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM lójú òpó 09168932000 fún àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni.
Adédàmọ́lá Olóyèdè ló mú ìròyìn náà wá sétí ìgbọ̀nyín. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ ìkànnì Kànga Àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ láòsàn.